Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbòho, tí àwọn kan tó máa ń pè ní Ìgbòho Òòṣà Baba Dami. Ó mà ti sọ̀rọ̀ tí wọ́n ní kò dùn mọ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC lásìkò yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Ó ti sọ̀rọ̀ tí ó dùn mọ́nú o, tó sì ṣeé ṣe kí ọ̀rọ̀ náà kó gbé Sunday Igbòho àti Arẹ́gbẹ́ṣọlá, kó gbé wọn kojú ara wọn, ìyẹn pé kó gbé wọn kí àwọn méjèèjì kí wọ́n bára wọn jà. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sunday Ìgbòho sọ tí ó fẹ́ gbé òun àti Arẹ́gbẹ́ṣọlá, tó fẹ́ gbé wọn kọlu ara wọn débi pé wọ́n fẹ́ jà? Ó máa ní ọ̀rọ̀ tí Sunday Ìgbòho lọ sọ ní ìlú Accra lórílẹ̀‐èdè Ghana ní ọ̀sẹ̀ tó kọjá, lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC kan níbẹ̀. Nínú fọ́nrán fídíò ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ èyí tó ti gba orí ẹ̀rọ ayélujára, ẹni tí ń dúpẹ́ lọ́wọ́ olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún bó ṣe gbà á ní ààyè tó fún un lómìnira láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyún èyí tí ìjọba àná lábẹ́ olóògbé Muhammadu Buhari tí wọ́n kéde pé àwọn wà gẹ́gẹ́ bí ọ̀daràn. Ó ní bí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ Tinubu tó gbé igi òfin náà kúrò lórí òun, tó jẹ́ kí òun lè wọ orílẹ̀-èdè bàbá òun padà. Ó ní gbogbo ohun tóun ṣe lásìkò yìí, ńṣe ni òun ò bá máa yọ̀ ṣe tóun ò ní lè wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Sunday Igboho wá fẹ̀mí ìmoore hàn sí Tinubu, tó sì jẹ́ kó di mọ̀ pé gbọ̀ngbọ̀n ìlò ń wà lẹ́yìn Tinubu. Ọ̀rọ̀ tó wá tábà Arẹ́gbẹ́ṣọlá ní bí Sunday Igboho ṣe ń jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló ń dalẹ̀ Tinubu, pàápàá àwọn tó ti ṣe lóore. Eléyìí ló fi wá dárúkọ Arẹ́gbẹ́ṣọlá. Ó ní odidi bíi ọdún 8 gbáko ìní Tinubu ló fi Arẹ́gbẹ́ṣọlá ṣe kọmíṣánná ní ìpínlẹ̀ Èkó lásìkò tí Tinubu ń ṣe gómìnà. Ó ní lẹ́yìn eléyìí, ó tún ti Arẹ́gbẹ́ṣọlá bọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti lọ́ọ́ ṣe gómìnà fún bíi ọdún 8. Bẹ́ẹ̀ ló ní ó tún ran Arẹ́gbẹ́ṣọlá lọ́wọ́ láti dé ipò mínísítà. Sunday Igboho ní nǹkan ńlá yìí tí Tinubu ṣe fẹ́ nìkan ṣoṣo, ó ní ṣe ń tó wáyẹ kí Arẹ́gbẹ́ṣọlá ṣe nǹkan tó wáyẹ kó fi sàn rèé bí bàbá ńlá àfibisú olórí ẹ̀dá ó ní Arẹ́gbẹ́ṣọlá. Ṣàwọ̀ Sunday Igboho ó wá jẹ́ kó dì í mọ̀ fún Arẹ́gbẹ́ṣọlá àti ògbà alátakò pé bọ́fẹ́ bí wọ́n kọ̀, Tinubu yóò parí ọdún 8 ẹ̀ péré, nítorí pé Ọbásanjọ́ ó ló parí ọdún 8, Buhari náà ó parí ọdún 8, kódà ní Jonathan náà ló bí ọdún 5 nípò, tó sì ní eléyìí náà ó ti dájú pé Tinubu yóò parí sáà ọdún 8 ẹ̀. Ṣáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ yìí kò dùn mọ́ Arẹ́gbẹ́ṣọlá nínú, bẹ́ẹ̀ ìní ó ṣeé ṣe kó jẹ́ káwọn méjèèjì kí wọ́n kọlura wọn.